Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ ní gbogbo ibikíbi tí ẹ tún ti ń wò mí káàkiri gbogbo àgbáyé. A tún ti dé lénìí, èní ní ọjọ́ Sátidé, ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2022. Òun náà ni a ti ń bára wa sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó ṣe kí n tó jẹ́ kí ó ṣe fún wa láti rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ni fún Olúwa. A wá nínú ètò Ọ̀run Ṣí láti ilé-iṣẹ́ amóhùnmáwòrán ètò Ọlọ́run fún ayé rẹ̀, Love of God for Your Life TV. That is where we are as we are speaking right now. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun náà lọ́ba tó jẹ́ kí ó ṣeé ṣe láti jẹ́ kí a máa wà láyé wà láàyè, kí a tún lè máa ríra wa wò. Nínú ètò Ọ̀run Ṣí tèní, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a fẹ́ máa yànnàná báyìí. Àkòrí ẹ̀kọ́ wa tòní, a ó máa rí nínú àkọlé ẹ̀kọ́ wa tòní, ó jẹ́ ká mọ̀ pé set in your way, set in your ways. Ètò fún àwọn ọ̀nà rẹ, ètò fún àwọn ọ̀nà rẹ, ètò fún àwọn ọ̀nà rẹ nípa ti ìgbé ayé onígbàgbọ́, òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ètò, kí ni ètò tó wà fún àwọn ọ̀nà yín nípa láti jèrè ọkàn fún Jésù? Òun ni mò ń yànnàná gẹ́gẹ́ bí àkọlé ẹ̀rọ tèní. Ètò fún àwọn ọ̀nà, ètò fún àwọn ọ̀nà. A máa rí àkórí tèní kà ní àkọ́sórí tèní kà, àkọ́sórí, ẹ má bínú, àkọ́sórí tèní kà nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 17 ẹsẹ̀ 23. Ìṣe àwọn Àpọ́stólì orí 17 títí dé ẹsẹ̀ 23. Òun ni a máa kà ní èyí tí ó sọ báyìí pé, nítorí bí mo sì ti ń kọjá lọ, tí mò ń wo ohun wọ̀n-ọn-nì tí ẹ̀yin ń sìn, mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé lé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun ni èmi ń sọ fún yín, òun ni èmi ń sọ fún yín. Ọlọ́run àìmọ̀, òun ni ẹni tí ẹ̀yin ń sìn. Wọ́n wá kọ àkọlé lé lórí pé fún Ọlọ́run àìmọ̀, òun ni wọ́n ń sìn. Ṣé Ọlọ́run àìmọ̀ ni ẹ̀yin náà sìn? Ṣé Ọlọ́run àìmọ̀ lèmi náà sìn? Lọ́nà wo la fi ń sin Ọlọ́run àìmọ̀? Wọ́n ń bi wá léèrè bá. A máa lọ sínú Bíbélì kíkà wa tèní nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 9 títí dé 20. Orí 10 ẹsẹ̀ 9 títí dé 20, Ìṣe àwọn Àpọ́stólì. Èyí tí ó kà báyìí pé, ní ọjọ́ kejì bí wọ́n ti ń lọ ní ọ̀nà àjò wọn tí wọ́n sì ń súnmọ́ ìlú náà, Pétérù gun òkè ilé lọ. Ẹ má bínú fún ohun tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. Pétérù gun òkè ilé lọ gba àdúrà ní ìwọ̀n wákàtí kẹta ọjọ́. Ebi sì ń pa á gidigidi, òun ìbá sì jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n ń pèsè, ó bọ́ sí ojú ìran. Nígbà tí wọ́n pèsè, ó bọ́ sí ojú ìran, ó sì rí ọ̀run ṣí, ohun èlò kan sì sọ̀kalẹ̀ bí ọ̀gọ̀ọ̀wù ńlá tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀, tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nínú rẹ̀ ni olórí-òjòrí, ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin wà àti ohun tí ń rákòrò ní ààyè àti ẹyẹ ojú ọ̀run. Ohùn kan sì ń fọ̀ wípé, ohùn kan sì ń fọ̀ wípé, Dìde Pétérù, máa pa kí o sì máa jẹ. Ṣùgbọ́n Pétérù dáhùn pé, Àgbẹ̀dọ̀, Olúwa, nítorí èmi kò jẹ ohun èèwọ̀ àti àìmọ́ kan rí. Ohùn kan sì fọ̀ sí lẹ́ẹ̀kejì pé, Ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é ní èèwọ̀ mọ́. Èyí sì ní ẹlẹ́ẹ̀kẹta, lójúkan náà, a sì gbé ohun èlò náà padà lọ sókè ọ̀run. Bí a sì ti ń gọ Pétérù nínú ara rẹ̀ bí a bá ti mọ ìran tí ó ń rí yìí sí, sì wò ó, àwọn ọkùnrin kan tí a rán ti ọ̀dọ̀ Kònílíù wá dé, wọ́n béèrè ilé Símónì, wọ́n dúró ní ẹnu ọ̀nà, wọ́n ń dáhùn ìbéèrè tí Símónì tí à ń pè ní Pétérù wà níbẹ̀. Bí Pétérù sì ti ń wo ìran náà, Ẹ̀mí wí fún un wípé, Wò ó, àwọn ọkùnrin mẹ́ta ń wá ọ. Ǹjẹ́ dìde, sọ̀kalẹ̀ kí o sì bá wọn lọ, má ṣe kọminú ohunkóhun, nítorí èmi ni ó rán wọn. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ǹjẹ́ kí ni ọ̀rọ̀ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa láàárọ̀ nínú ìwàásù wa ti tèní? Ẹ jẹ́ á máa bá wa ká lọ. Ọlọ́run lè rìn ní ọ̀nà ní oríṣiríṣi. A ò lè gbé gbèdéke lé fún rírìn Ọlọ́run. Ọlọ́run a sì máa yí ọkàn rẹ̀ padà ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan nígbà tí kò bá sí ààyè àbí ohun tí a lè sọ wípé ó fi ìdí gbà gẹ́gẹ́ bí kókó. Mátíù orí 15 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 28. Mátíù orí 15 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 28. Kí ni wọ́n sọ fún wa níbẹ̀? Ó ní ọmọbìnrin kan, arábìnrin kan èyí tí ó wá bá Jésù wípé kí ó wá gbàdúrà fún ara ọmọ òun kí a lè mú ní ara dá. Àmọ́ Jésù ṣe bí ẹni pé òun ò ṣe kíni, bí ẹni pé òun ò rí, kò kọbi ara sí nǹkan tí ó ń sọ. Nítorí pé kò kí ń ṣe ará Júù. Arábìnrin yìí ó má kọ̀ jálẹ̀, kò má lọ torí ìgbàgbọ́ fún irú ipò èyí tí ó wà, ìgbàgbọ́ rẹ̀ gbópọn. Àmọ́ nígbà tí ó yá, Jésù yí ìpinnu rẹ̀ padà láti wo ara ọmọ rẹ̀ ní ara dá nípasẹ̀ ìgbàgbọ́ arábìnrin yìí. Nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 7 títí dé 30, a rí níbẹ̀ níbi tí Jésù ti bá arábìnrin ará Samaria sọ̀rọ̀ nípa ìgbàlà. Ní ayé ìgbà àtijọ́, àwọn ará Samaria wọ́n ka àwọn ará Júù sí àwọn aláìmọ́ tí wọn kò ní ohunkóhun láti bá wọn ṣe. Àmọ́ níbi èyí tí à ń sọ tí a kà tán yìí, a rí pé Jésù Kristi ó bá arábìnrin ará Samaria yìí, ó bá sọ̀rọ̀. Lẹ́sẹ̀ kan náà, a wá rí pé arábìnrin yìí, òun gangan ni ó wá ń lọ polongo ìyìnrere Jésù fún àwọn èèyàn láti lè jẹ́ kí àwọn èèyàn máa tọ̀ Jésù wá. Ọlọ́run a máa yí bí ó ṣe ń ṣiṣẹ́ padà ní ìgbà míì Tí a bá ń wá ọ̀nà àbáyọ. Àmọ́ síbẹ̀síbẹ̀, ó jẹ́ ohun tó yanilẹ́nu pé ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ní òde òní ni wọn ò ṣètò ọ̀nà wọn, wọn ò ṣètò àwọn ọ̀nà wọn rárá rárá. Bí o bá sì ṣe ń ṣe ètò ní ọwọ́ ara rẹ fún bó ṣe fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ, ò ń dín ọwọ́ agbára kù pé Ọlọ́run ò lè lò ọ́ ju ibi tí o wà yìí lọ. Ọlọ́run ò lè lò ọ́ ju ibi tí o wà yìí lọ. Ò ń dín ọwọ́ agbára Ọlọ́run kù lórí ayé rẹ. Ìjọ Ìràpadà ti Ọlọ́run, a kọ̀ láti dúró sójú kan níbi tí a wà lénìí nígbà tí a kọ̀ láti dúró ní ojú ọ̀nà titiwa. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ yan wípé kí a máa lùlù, nígbà tí mo pinnu wípé kí a máa lùlù nínú ìjọ Redeemed Christian Church of God lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ohun ìjọsìn sí Ọlọ́run, àwọn àgbààgbà kan ṣe alátakò rẹ̀ nínú ìjọ ní ìgbà náà. Mo sì fi ìwé orin Dáfídì 105 láti fi hàn wọ́n pẹ̀lú láti orí kẹta títí dé ẹsẹ̀ ìkarùn-ún láti jẹ́ kí wọ́n mọ ohun tí Bíbélì sọ fún wa lórí ká máa lùlù. Torí níbẹ̀ ni a ti rí i pé ìlù àti orin láti máa fi yin Ọlọ́run ohun tí ó dára ni. Lẹ́yìn èyí, a pinnu láti dá ìgbàlódé páríṣì kalẹ̀ tí kò sì gba àwọn èèyàn níbi tí wọ́n ti ń jọ́sìn mọ́ ní gbogbo àwọn orílẹ̀-èdè ní gbogbo àgbáyé èyí tí a wà. A ò kí ń ṣe ohun gbogbo bí ìsìn bákan náà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà. Fún àpẹẹrẹ, ìsìn Ẹ̀mí Mímọ́, a pè é ní ìkórè nínú ayé nítorí wípé wọ́n bẹ̀rù ọ̀rọ̀ náà torí tí a pè ní ghost, ẹ̀mí, òun ni wọ́n ṣe ń bẹ̀rù rẹ̀ torí ó ṣe àjòjì sí wọn. Àmọ́ nípasẹ̀ eléyìí, a ti rí tó mílíọ̀nù àwọn èèyàn nínú Jésù. Ní ìgbà tí àṣeyọrí bá ń fi ara hàn bí eléyìí, má ṣe ya aládàánìkànjẹ fún gbogbo bí eléyìí bá ṣe rí nígbà náà. Ní ìwọ̀n ìgbà tí o ò bá ti tako òfin Ọlọ́run. Ní ìgbà tí Pọ́ọ̀lù tó rí àwọn èèyàn tí wọ́n ń sin Ọlọ́run tí wọn kò mọ̀, kò kúkú sọ̀rọ̀, ó gbójú rẹ̀ sí apá kan, kò kúkú sọ wípé òun yóò yan Ọlọ́run mìíràn fún wọn láti máa sìn. Tàbí kí ó sọ wípé òun fẹ́ kí ẹ mọ Ọlọ́run èyí tí ẹ kò mọ̀. A wá lè pe eléyìí ní ọ̀nà kan náà láti fi jèrè ọkàn, àmọ́ ó yàtọ̀ síra wọn fún ìbámu ohun tí à ń sọ tẹ́lẹ̀. Ibí ni a ti mọ dánu dúró lórí ètò Ọ̀run Ṣí fún tèní lórí ọ̀rọ̀ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lénìí. Ìtumọ̀ gbogbo ohun tí wọ́n ń gbìyànjú àti sọ fún wa lénìí ni pé ọ̀nà tí à ń gbà láti wà ní ìbámu pẹ̀lú iṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ síra wọn. Ẹ wo ọ̀nà tí Jésù Kristi gbà tí ó fi bá arábìnrin ará Samaria tó fi bá sọ̀rọ̀. Ẹ wo ọ̀nà tí Pétérù náà gbà tóun náà fi ṣe títí ẹ̀. Ẹ tún wá wo ọ̀nà tí Apostle Paul tóun náà gbà tóun náà fi ṣe ọ̀nà títí ẹ̀ láti fi jèrè ọkàn fún Jésù. A máa rí wípé ọ̀nà kan, nǹkan kan náà ni nǹkan tán ṣe, àmọ́ àwọn ọ̀nà tí wọ́n gbà láti fi ṣe iṣẹ́ àti Pa ẹja, ìyẹn láti fi jèrè ọkàn fún Jésù, ó yàtọ̀ síra wọn púpọ̀ púpọ̀, ó yàtọ̀ síra wọn púpọ̀ púpọ̀. Kí wá ní kókó ọ̀rọ̀ èyí tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí? Wọ́n ní bí o bá wá dúró gangan lórí ọ̀nà tí Ọlọ́run pè ọ́ fún, bóyá yálà kó máa kọrin tí wọ́n sì fẹ́ kó ṣe kí ni, kó tún máa wàásù. Òun ni àwọn onírọ̀ orí orin nìkan ló fẹ́ dúró lé, àbí yálà kó máa múnú àwọn èèyàn dùn nípasẹ̀ láti máa tọrẹ àánú. Òun ni wọ́n wá tún sọ pé kó ṣe kí ni, kó tún máa mú àdúrà náà mọ́ onírọ̀ o. Bó bá ti ń ṣe gbogbo eléyìí, òun sọ wípé Ọlọ́run ò lè lò ọ́ ju ibi tó wà lọ. Òun sọ pé agbára Ọlọ́run ò pọ̀ tó, òun ni eléyìí. Ẹ jẹ́ ká fún Ọlọ́run láyè nínú ayé wa. Ẹ jẹ́ ká jọ̀wọ́ ara wa sílẹ̀ fún Ọlọ́run pátápátá láti lè lò wá. Àpẹẹrẹ náà ni irú èyí tèmi náà ń ṣe lọ́wọ́ yìí. Lóòótọ́ òṣìṣẹ́ ni mí nínú ìjọ. Òṣìṣẹ́ ni mí káàkiri gbogbo kíbi tí n bá wà láti lè sọ ọ̀rọ̀ Ọlọ́run, láti lè jèrè ọkàn fún Jésù. Àmọ́ síbẹ̀ káwọn èèyàn tún gbọ́ mi ju wọ́n ṣe ń gbọ́ mi lọ. Òun ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ tẹlifíṣàn, òun ni ó ṣe wà. Love of God for Your Life TV. Torí ẹ̀, òun ni a ṣe gbé kalẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn kí ṣe kí ni, káwọn èèyàn tún mọ̀ mí sí. Èmi mọ̀ yìí pé Ọlọ́run ó fẹ́ rìn gan nínú ayé tèmi náà, òun náà ló tún ṣe gbé iṣẹ́ ilé yìí náà lé èmi náà lọ́wọ́ pé kí n ṣe kí ni láti máa ṣe kí gbogbo àwọn tí wọn ò gbọ́ èdè èbó, tó jẹ́ pé èdè èbó ni bàbá ń ṣe, èdè èbó ó sì pọ̀ lóríṣiríṣi. A ní ìwé ẹ̀ náà, ó tún wà lórí íńtánẹ́ẹ̀tì náà lóríṣiríṣi láti jẹ́ fún wa kí a máa kà. Àmọ́ tí Yorùbá ó ṣọ̀wọ́n púpọ̀ púpọ̀. A sì mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá la ní káàkiri ní Cuba, ní Kútọ̀nù, ní Togo, ní Ghana, even ní Amẹ́ríkà. Gbogbo ọmọ Yorùbá náà wà káàkiri gbogbo àgbáyé tí wọ́n ń gbọ́ wa. Even ní China, kò síbi tí wọ́n ti gbọ́ wa. Ṣé India la fẹ́ sọ ni? Gbogbo orílẹ̀-èdè pátápátá láti lè rí àwọn ọmọ Yorùbá láti máa fi ọ̀rọ̀ èyí tí à ń sọ yìí láti máa fi ṣe agbèjì ara òǹdíwọ̀n ayé wọn, kí wọ́n má lè ṣe kíni, ká má lè ṣe ẹsẹ̀ gbé. Agbára Ọlọ́run pọ̀ tó jẹ́ pé kò ṣeé ṣe kíni, kò ṣeé ṣòdiwọ̀n rẹ̀ rárá rárá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní ojoojúmọ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ láti máa jẹ́ kí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe kó wá sí ìbámu. Ẹ ṣeun púpọ̀. Ní ìwòyí ọ̀la á tún máa ríra. A ní ìwòyí ọ̀la. Mo sọ ní àná wípé ó ní arákùnrin kan èyí tó wá láti ìlú Kútọ̀nù, èyí tí mo fẹ́ ṣe kíni, tí mo fẹ́ ṣàfárà rẹ̀ fún wa láti jẹ́ kí ẹ mọ̀ gẹ́gẹ́ bí akọrin ẹ̀mí. Tí ó bá ti di ní ọjọ́ Monday, èmi pẹ̀lú rẹ̀ ní àjọ wà ní orí ètò láti jọ ṣe ìtàkùrọ̀sọ. A jọ máa tàkùrọ̀sọ lórí ètò, lórí ibo ló ti bẹ̀rẹ̀, lórí ibi tó dé, lórí ibi tí Ọlọ́run mú lọ, lórí orin ẹ̀mí èyí tí òun náà ń kọ. Kó tó dìgbà náà, ẹ jẹ́ ká máa fi í ṣe lọ. Ẹ jẹ́ ká má, ẹ má báyàn jà torí ibi ìjà ni kó wà. Á máa ríra wa lóòrèkóòrè. Bye for now. I love you all.